Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábìí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ríran ni wọ́n rán mi wá, èmi kí mo ránra mi o. Àṣẹ wá dọwọ́ ẹni tó rán mi wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ odò bí kò ló tìrí lọ́dọ̀ tìyín. Ẹ gbórin tí mo fi wọlé. Èmi rò pé wọ́n ní a kì í torí gbígbó ká pajá ni, a sì kì í torí kíkàn ká pa àgbò. Èèyàn kì í tẹnugbó bí ọwọ́ tí ò bá ti sọ̀rọ̀ sọ. Àwọn ará Ẹ̀sà Òkè, ẹ bá mi pè wọ́n o. Àtàrí Ìdó Ayégúnlẹ̀, ẹ bá ń pa wọ́n náà. Mo ṣe fídíò lánàá jẹ́jẹ́ mi. Kò sí nǹkan tó jẹ́ kí n ṣe fídíò tí mo ṣe lórí Ẹ̀sà Òkè àti Ìdó Ayégúnlẹ̀, torí olóyè Ìgbòho tó wà láàrin ẹ̀. Ó lè mi ṣe fídíò bíbá ìlànà pé ká lè fi clear Sunday Ìgbòho, torí fídíò tó jáde tọmọkùnrin kan ṣe, táwọn aráàlú tá a sì rọ́bà tó gbé lùkẹ̀lẹ̀ dání, tààrẹ nìkan náà tó lóhun baálẹ̀, tí wọ́n ń pariwo pé kí Ìgbòho kó má délùú àwọn, kó má wàá gbalẹ̀ ìlú àwọn, kó má ṣe kinní kan. Mo dẹ̀ investigate ọ̀rọ̀ yẹn. Bíbélì ní wádìí ohun gbogbo, kó o sì dájúdájú, kó o sì ṣe ètò, kó o sì di ètò jẹ́ òdodo mú. Ànábì náà sọ fún wa pé ẹ yára gbọ́rọ̀ o, bẹ̀tẹ̀ lọ́ra láti fèsì sí i. Bible sọ pé ye shall know the truth and the truth shall what? Shall set you free. Èmi fẹ́ mọ̀ òótọ́. Ṣé lóòótọ́ ni Ìgbòho lọ sọmọ ọ̀tá níbẹ̀? Ṣé lóòótọ́ ni Ìgbòho lọ dọ̀yà há wọn bẹ̀? Torí fídíò yẹn, I wanted to clear Ìgbòho's case láàrin ẹ̀. Kò sí tó kàn mí pé ayé àdó Ìdó Ayégbájú. In fact, to be sincere, àná ni first time tí mo gbọ́ lu yẹn rí. Mo máa ń gbẹ́sà òkè dáadáa. In fact, ọmọ ọbẹ̀ ní Bọ́lá Ìgè máa ń gbọ́, but Ìdó Ayégbájú, èdè Ìdó Adéyanjú, àbí kí ni mo pè sí yẹn, kódà mi tí mo orúkọ ìlú yẹn dáadáa, mi ìmọ̀ wọn níbẹ̀, mi tí ẹ̀ gbọ́ lu yẹn rí, if not for ọ̀rọ̀ Sunday Igboho tó wáyé. Ẹ wá gbà mí, ẹ̀yin èèyàn. Kò sí kan yẹ kí n máa sọ̀rọ̀ tí mò ń sọ, kò yẹ kí n tún sọ kankan mọ́ lórí ìlú yẹn lẹ́nu. Bọ̀ṣẹ́ kí n má tọ̀ yìí, láti àná làwọn ọmọ Ẹ̀sà Òkè ti fẹ́ pa mí. Bọ́n ṣe ń tẹ́tì mi lórí fóònù ni wọ́n ṣépè fúnra wọn láìṣe mi, láìṣe láìrò. Kò sí nǹkan tẹ́sẹ̀ tí mo ṣẹ̀jú pé fídíò wọn tí wọ́n ti rò pé àwọn máa fi gbàgbó lórúkọ jẹ́, kó tó di pé go viral, èmi ti wá kọ́nà ẹ̀. Kó tó di pé fídíò yẹn go viral, èmi ti ṣe fídíò, mo ti sọ fáwọn aráyé kí ni tó ṣẹlẹ̀. So ọ̀wọ́ pé mo bà plan wọn jẹ́ yẹn, mo ti ṣẹ̀. Mo retí yín o, kẹ́ ẹ máa bọ̀ láti Ẹ̀sà Òkè, kẹ́ ẹ wá bá mi lé, torí kan ti sọ pé òun máa páyín, òun máa páyín mi. Bó ṣe lè dé yẹn ni máa páyín ẹ, èmi ni máa páyín ẹ gbẹ̀yìn bí ìtẹ̀ ṣe fún wọn. Ìdó kí ló ń jẹ́ náà? Ìdó ayé kí ni mo pè sí iná ẹ? Ìdí Ayégúnlẹ̀. Bí ìtẹ̀ ṣe fún wọn ní Ìdó Ayégúnlẹ̀. Èmi ò mọ orúkọ, kódà mọ orúkọ ọbẹ̀ dáadáa. Bí iṣẹ́ ọmọ ọbẹ̀ ìlú Ìjẹ̀ṣà ni mo gbọ́ pé bẹ́ẹ̀ wà. Bẹ́ẹ̀ ṣe Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ àbáwọn ṣe máa ń tẹ̀lé wọn. Bí kì í ṣe Ìjẹ̀ṣà, bí ìtọ́mọ́ Jẹ̀ṣà, kí wá ní tèmi tẹ́ sọ pé dandan tẹ́ bẹ̀rẹ̀ sí ní call tí mo gbà tó 300 láti àná, both home and abroad làwọn ọmọ Ẹ̀sà Òkè ń pè mí, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè.
Ìkan ní èmi ẹlẹ́nu ṣọbọlọ, ṣé mi èmi wádìí ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo nídìí ọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin, ẹ̀rí máa jẹ́ mi ìṣó bíi mẹ́ta mẹ́rin tí mo mọ̀ ọ́ mọ̀ lọ wá wá. Tẹ́ bá jẹ́ kí bá yín kọ́ ọ́ bọ̀ ọ̀rọ̀ yìí, á ní yín lára ju bẹ́ẹ̀ ṣe rò lọ o, torí gbogbo fact tí mo ní lọ́wọ́, wàláì, ẹ fẹ́ chance ìlú ayé gúnlẹ̀ yẹn ni ẹ̀yin Ẹ̀sà Òkè, torí pé one, ẹ̀yin lẹ ní school, ayé institution wa lọ́dọ̀ yín; two, ẹni Bọ́lá Ìgè; three, ẹ wà civilized gan. Abúlé nílùú Ayégúnlẹ̀ yẹn sì jẹ́. That was my conclusion so far. Mo ṣe rí case yẹn lákànà àtàwọn videos kan tí mo rí tó yọjú, mo padà get the true picture of everything tó ṣẹlẹ̀. Èwo wá ní tèmi tẹ́ ẹ mú mọ́ mi ìbá mi? Kódà mi ìgbọ́ case yẹn rí láyé mi. Àwọn èèyàn dẹ̀ sọ fún mi pé ó ti à wọ́n ló ti pẹ́ tó ti wà lẹ́nu ìjà yẹn. Mi ò gbọ́ rí ní ìmọ̀ nígbà tí ìṣe mọ jọmọ ọ̀rọ̀ tó jọmọ́ kí Yorùbá lè dá so. Èmi ò tí ó bá ti jọmọ́ bẹ́ẹ̀ yẹn, I'm not so current to that extent. Ní ìmọ̀ mi ìgbọ́ rí ọ̀ntì tí mo rí tán ṣe fídíò fún Olóyè Ìgbòho, ìyẹn ló kọ èmi yẹn lèmi rí. In fact, the video so touched my mind. I felt so embarrassed, coupled with rumours tó ti ń gbé lórí Ìgbòho tẹ́lẹ̀. Wọ́n á wò pé kì í ṣe time ló yẹ kí máa yìí máa ṣe báyìí, kó lọ lórí lọ chance wọn. And really, tẹ́yọ̀ bá gbọ́ fídíò yẹn, inú Ìgbòho wá bí bẹ̀tà fi tó bá gbọ́ kúlẹ̀kúlẹ̀. Unfortunately for them, kí fídíò yẹn tó go viral, lèmi ti ṣe fídíò mi lánàá. Ọ̀tọ̀ ní tán plan, ọ̀tọ̀ ní tán bá. So for the fact pé mo counter fídíò wọn yẹn, mo ti ṣẹ̀ wọ́n. Ẹlòmíì ò rí mi rí inú àwọn ará bí yẹn, ẹlòmíì ò wò mí rí, ó mọ̀ mí lánàá, torí pé kí á ní rumors yẹn ti ló ti kárí láàrin ara. Mo sì gbà pé nínú studio yìí, mo sì gbà pé nísìnyí kí n tó bẹ̀rẹ̀ program. Ìkan pè mí rudely, olóhùn jàǹgbàlà, ó sàpò orúkọ ẹ̀ jákujàku, kò orúkọ rẹ̀ kò ń sorúkọ èèyàn bíi nickname òun alága jàǹgbàlà tìsí àbí kí ló pè. Mo ní kí lẹ fẹ́ o? Ó ní ọ̀rọ̀ boy yẹn lòún fẹ́ sọ, ọ̀rọ̀ boy tẹ sọ sí lánàá. Mo ní boy wo? Ó ní boy tìmí yẹn. Mo wá rántí pé ó dàbí pọ́ba ìlú Ìdó ayé rànjú ọlọ́jà mi orúkọ ìlú yẹn ẹ, ọba Ìdó yẹn ṣá, ó dà pé tìmí lọ́ba yẹn jẹ́. Mo wá bí pé dúró o, are you talking of that king? Ó ní ẹ. Mo ní so odidi ọba ìlú ní wọ́n ń pè ní boy yẹn? Ah ah, you must be very stupid. Ó bọ́ fún mi pẹ̀lú náà bọ́ fún ó tiẹ̀ tí n kò rí ọba aládé. Ìwọ náà tọmọ Ìbàdàn tó ń pe ọmọ Ọ̀yọ́ tó ń pe bàbá Ládọjà ní bọ̀dá Rásídì, bọ̀dá Rásídì. Ah, ó ga o. Èmi ò mọ nǹkan kan nípa Ìdòmí ìṣọmọ ọ̀dọ̀ Ayégúnlẹ̀ àbáyé Ayégúnlẹ̀ ni ẹgbẹ́ náà ló fi létí ẹ̀yàn ọmọ yìí. Ṣé ìjọ Ayégúnlẹ̀ ni àmì mo gbà mi ìṣọmọ ọ̀dọ̀ Ayégúnlẹ̀. Mi ìmọ̀ wà láì. Àná ni mo gbórúkọ yẹn rí in my life, for the first time in my life. Àná ni mo gbórúkọ ìlú yẹn rí. Ẹ̀sà Òkè ni mò ń gbọ́ dáadáa, torí ayé institution wà bẹ̀. Mo dẹ̀ mọ Bọ́lá Ìgè pọ̀ mọ́ bẹ̀ ni tó jẹ́ kí n so. If you see me saying anything, mi bẹ̀bẹ̀ mi dẹ̀, I am only clearing myself. Oh, whatever tẹ bá fẹ́ ṣe fún mi lẹ́sà òkè, I am ready for you people. Bẹ́ẹ̀ bá gbógun wa, Ọlọ́run jù yín lọ. Bẹ́ẹ̀ bá rásà sí wa, Ọlọ́run jù yín lọ. N tó dá mi lójú nìyẹn. Ewé kan báyìí ò ní bọ́ lára igi kó má nímọ̀ Ọlọ́run nínú. Mi ò ní kúkú ẹ̀dá, mi ò ní kúkú gbóná kan. Ikú tọ́lọ́run kọ mọ́ mi pé máa bá kó láyé náà ni máa bá kó láyé. Ọlọ́run ni yúyí wáyù mi tó ń lọ́bọ̀ òkú lọ́ba àyè, òun ló ń pààyàn, ló ń jíyàn. Mo nígbàgbọ́ nú ẹ̀fọ́, Ọlọ́run nìkan ló lè pa mí. So bó bá ṣe wù yín ká ẹ ṣe ṣe, bó bá wù yín kẹ́ threaten mi jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho títí ẹ̀ wà nú ẹ̀, ó lè mi try láti sọ fún gbogbo ayé. And the funniest part ni pé bí mo ṣe ń parí fídíò yẹn ní studio lánàá báyìí, kí n tó post ẹ̀ síta, wàláì, mo tún rí fídíò yẹn ń bò mí táwọn míì tún play ẹ̀ lórí Facebook. Mo dẹ̀ rí comment jagajaga táwọn èèyàn kọ, so 419 ní gbọ́, tó ajagunbalẹ̀ ní tó oríṣiríṣi.
Tí wọ́n kọ ìṣe pìtì pé fídíò mi ò tí ì ṣetán gbà yẹn, ká ló ti ṣetán ni mí ìbá kàn post link ẹ̀ sí abẹ́ fídíò yẹn. Ní tí mo dẹ̀ expect káwọn èèyàn máa bá mi ṣe, àwọn tó bá ti rí fídíò tí máa yẹn play, ẹ jọ̀ọ́, máa bá mi show fídíò tí mò ń rí fàásì. Tó bá ti rí fídíò tí máa yẹn play tèmi rí, kí wọ́n máa bá mi share ẹ̀, kẹ́ máa bá mi share link tèmi sí inú fídíò wọn yẹn, kẹ́ máa jẹ́ kó yé wọn pé Ìgbòho kì í ṣe criminal, kò wọ́n anything pa case yẹn. Àwọn gan-an fẹ́ fọwọ́ lágbá ìlú ayé gúnlẹ̀ yẹn lójú. Gbogbo bí tẹ́ bá ti rí fídíò yìí, àwọn aráàlú yìí, àwọn Ẹ̀sà Òkè yìí mọ̀ọ́mọ̀ lọ pé wọ̀n yìí wá, wọ́n fẹ́ fi play game ni. Ọ̀rọ̀ ti Ìgbòho tó ní kó ti wọ ọ̀rọ̀ yẹn ń bà wọ́n lẹ́rù, tòrọ́ ti mọ̀ pé Ìgbòho nígbà káwọn chance ìlú yẹn gbé. Máa wá sọ ohun tó ṣẹlẹ̀ fẹ́yìn ayé. Ọ̀rọ̀ yẹn ti clear sí mi dáadáa ohun tó ṣẹlẹ̀. Kẹ́ ẹ lè tètè, ẹ̀yin Ẹ̀sà Òkè, ẹ wá tún plan dáadáa lé mi lórí báyìí o, torí tí mi sọ lánàá màá wá sọ lẹ́nìí. Gbé fídíò yẹn kó ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ mi. Ṣé ẹ rí ìlú Ẹ̀sà Òkè? Ìlú Ẹ̀sà Òkè, bí mo ṣe gbọ́ o, mi lè sọ how far true that is, torí màá play fídíò mi tí mo ti gbọ́ fún yín sìn. Ìlú Ẹ̀sà Òkè, wọ́n ló bá ìdó ayé yan ayé gbajú yẹn, ìdó ayé yanjú àbí wọ́n ló bá níbẹ̀ ni. Nígbà kan kọ́kọ́ máa múlẹ̀, wọ́n dé bá wọn bẹ́ẹ̀, wọ́n tẹ̀ kíra wọn kan pa àwa tẹ̀dó síbí ni. Àwọn yẹn sọ fún wọn pé ẹ ṣe gún bí òkè yẹn kẹ́ ẹ dúró mbẹ̀, according to story tí bàbá yẹn sọ. Máa play fídíò yẹn náà, yẹn gbọ́ lẹ́nu bàbá yẹn bọ́n ṣe dẹ́ bọ́n. Bí mo ṣe ń wò wọn, wọ́n bá Ìdó Adéyanjú yẹn, wọ́n bá níbẹ̀ ni àwọn Ẹ̀sà Òkè bá ń bẹ̀ ni. But ìlú yẹn ò lajú, ìlú yẹn ò develop rẹpẹtẹ tó Ẹ̀sà Òkè. Wọ́n wá ní pé àwọn ẹranko ń dà wọ́n láàmú níbi tán kọ́kọ́ situate sí yẹn ní àwọn Ẹ̀sà Òkè yẹn. Wọ́n wá bọ́lẹ̀ lórí òkè. Àwọn ọ̀dọ́ Ayéyanjú yẹn sọ fún wọn pé ẹ tún mú bẹ̀ yẹn, ẹ lọ dúró sí ilẹ̀ pọ̀ lọ́ fi mú ibi tó jẹ́ Ẹ̀sà Òkè lé ní dọ̀la. O ṣeun bẹ́ẹ̀ ṣe ayé gúnlẹ̀, ṣeun, ẹ ṣe bá ṣe bá ń kọ́ yìí. Now, Ìdó Ayégúnlẹ̀ àti Ẹ̀sà Òkè, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n wọ́n ní pèrègùn méjì kan. Pèrègùn kan ìyẹn wà lẹ́sà Òkè, pèrègùn kejì ó wà nídò Ayégúnlẹ̀. Wọ́n dẹ̀ lómi kan, bóyá omi tó ró àbómi tó tínrín, wọ́n pe omi yẹn bákan ṣá. Omi yẹn ní ààlà láàrin àwọn méjèèjì, ó ní border àwọn ìlú méjèèjì. But Ọlọ́run fún Ìdó Ayégúnlẹ̀ yẹn ní nǹkan kan. Ilẹ̀ Ìdó Ayégúnlẹ̀, àwọn tí ní vast land, ṣẹ́mu àwọn ò tí develop tó Ẹ̀sà Òkè. Ẹ̀sà Òkè ti wà exhausted, wọ́n dẹ̀ wà well civilized. Àwọn ọmọ àwọn èèyàn ńláńlá ti dìde bẹ́ẹ̀, bí irú bàbá wa Bọ́lá Ìgè, the late Bọ́lá Ìgè, ọmọ Ẹ̀sà Òkè ni wọ́n. Ká ní bàbá Bọ́lá Ìgè wà láyé ni, mo mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀, torí mo mọ bàbá yẹn, àwọn ò sí fún injustice. Ká ní bàbá yẹn wà láyé, ní táwọn aráàlú wọn ṣe, wọn ní jẹ́ kán ṣe. Yorùbá sí Yorùbá, ṣé tí wọ́n bá gba Yorùbá nation náà, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣeré láì ṣe bandit, kí Yorùbá máa fẹ́ kó Yorùbá ẹgbẹ́ lẹ́rú? Now, nítorí pé ẹni tí mo rí, nobody told me this, but mo ráwọn videos kan, mo wá deduce ẹ̀yọ́ ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ rí. Nígbà tí wọ́n dàlú yẹn sílẹ̀, àwọn méjèèjì ti jọ ní ààlà. But ṣe rí, you cannot eat your cake and have it. Ẹ̀sà Òkè develop, àwọn èèyàn wọ́n ti situate síbẹ̀ gan, settlement pọ̀ ń bẹ̀ débi wípé ilẹ̀ ó ti lé láti fi dáko, kò fi bẹ́ẹ̀ sílẹ̀ mọ́ láti fi dáko. Àwọn èèyàn ti fi kọ́lé, settlement ti dìde. But Ìdó Ayégúnlẹ̀ yẹn kò tí ì fi bẹ́ẹ̀ develop, ilẹ̀ sì pọ̀ ń bẹ̀ bìbà tó lè fi dáko. Ilẹ̀ ẹbẹ̀ tó wá wà fertile. Now, ní ìgbà tí ayé ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀, wọ́n ríra wọn bí ọmọ ìyá, wọ́n gbára wọn láyè láti dáko nínú oko ara wọn, pàápàá jùlọ Ẹ̀sà Òkè.
Wọ́n máa ń fo odò yẹn, odò tìrín, odò kìíní kan mọ́ tí orúkọ odò yẹn mọ́ bó, odò kìíní kan náà pè. Wọ́n máa ń fo odò yẹn wá dáko nínú Ìdó Ayégúnlẹ̀ yẹn. Wọ́n máa wá dáko bẹ́ẹ̀. Àwọn yóò dẹ̀ kí ẹ̀. In fact, wọ́n máa ń lọ school láàrin ara wọn. Àwọn ọmọ Ìdó Ayégúnlẹ̀ lọ school ní Ọ̀sà Òkè, àwọn ọmọ Ẹ̀sà Òkè náà lọ school nílùú Ayégúnlẹ̀. So they are just like brothers. But unfortunately, nígbà táwọn ọmọ àlè láàrin ẹ mọ̀ pé tí ìlú kan bá ń tòrò, ọmọ àlè lè ò tí ì dàgbà ni. Nígbà táwọn ọmọ àlè dìde ńbẹ̀, tó lóṣèlú náà dìde ńbẹ̀, torí tẹ bá rí nìkan tí wọ́n di pé wọ́n pàtàkì kí tó olóṣèlú ló ń túbọ̀ dálẹ̀ àtàwọn ọmọ onílẹ̀. Nígbà táwọn tí wọ́n máa dàlúrú dé, tó ń dìde, tó ń dàgbà láàrin wọn, they now thought it otherwise láti encroach ilẹ̀ àwọn Ìdó Ayégúnlẹ̀. Wọ́n fẹ́ encroach, wọ́n fẹ́ iṣẹ́, wọ́n fẹ́ encroach, wọ́n fẹ́ dominate, wọ́n fẹ́ colonize wọn, wọ́n fẹ́ sọ ilẹ̀ yẹn di ti ara wọn, wọ́n fẹ́ sọ ìlú yẹn, wọ́n fẹ́ subjugate ìlú yẹn. That is English. Wọ́n fẹ́ subjugate ìlú yẹn, wọ́n fẹ́ colonize wọn, kí ìlú yẹn máa jẹ́ bí subject sí Ẹ̀sà Òkè, torí wọ́n kéré. Ìlú yẹn dẹ̀ ń jọba. In fact, second class ọba ló wà nílùú yẹn. Years back wọ́n ti jọ ń jọba ń bẹ̀. Second class ọba ló wà lẹ́sà Òkè, second class ọba ló wà nílùú Ayégúnlẹ̀ yẹn náà. Bọ́ torí pé Ẹ̀sà Òkè ti tóbi, wọ́n wá fẹ́ subjugate Ìdó Ayégúnlẹ̀, àwọn yóò gbà. Then mo tún rí kinní kan nínú case yẹn. Tí àwọn ọmọ Ẹ̀sà Òkè bá wá dáko ní Ìdó Ayégúnlẹ̀, wọ́n máa ń kó ire oko àwọn Ìdó Ayégúnlẹ̀, wọ́n máa ń kó mọ́ tiwọn, wọ́n máa ń chance wọn. Ìgbà tíjà tọ́ tíjà dé, Yorùbá ní má foko mi dáná, ìjọba là ń tòfin ẹ̀. Eléyìí mo gbọ́ mi dáadáa lẹ́nu authority wọn èyí tí mo fẹ́ sọ yìí. Nígbà tí wọ́n rí bẹ́ẹ̀, tíjà dé, to the extent that àwọn ọmọ Ẹ̀sà Òkè gbò tí ẹ̀ fẹ́ kí Ìdó Ayégúnlẹ̀ wọn rílẹ̀ dáko, wọ́n wá fi ṣòfin: ẹ má wá sórí ilẹ̀ wa wá dáko mọ́. Màá sọ fídíò kan fún wa ń sìn. Nígbà tọ́rọ̀ ti dọ̀rọ̀ ọjà, àwọn Ìdó Ayégúnlẹ̀ wọ́n bẹ̀ sí ní ṣòfin: ẹ má wọrí ilẹ̀ wa wá dáko mọ́, ẹ dúró lọ́dọ̀ yín, ẹ tí ẹ̀ ń kúrò sọ̀dọ̀ wa. Àwọn èèyàn mọ plan tí Ìdó Ayégúnlẹ̀ ní fún wọn, to the extent that bàbá ọba tó wà ń bẹ̀ sìn, ọba tó wà ń bẹ̀ sìn, ọba Tìmí yẹn, bàbá ẹ̀ ló wà lórí ọba ń gbà ẹ̀. Nígbà tí bàbá ẹ̀ gbéṣẹ̀, wọn ò tètè yan ọba míì. Probably that man might be too young láti jọba ńgbà náà. Instead káwọn afọbajẹ wọ́n dẹ̀ yan regent, wọ́n yan adelé, wọ́n lajúlẹ̀, wọ́n jẹ́ kí ọba Ẹ̀sà Òkè tó jẹ́ second class ọba kó wá yan baálẹ̀ nínú ìlú yẹn. Ọ̀dọ́ wọn ní kì í ṣe kó pronounce ẹ̀ náà, but ẹni yẹn rí rẹ̀ ní baálẹ̀. Báwo ni ìlú kan ṣe máa wá jẹ baálẹ̀ nílùú míì? Ara nǹkan tí Ìgbòho gbọ́ tí Ìgbòho fi dìde nìyẹn o. Ara nǹkan tó mú Ìgbòho lọ síbẹ̀ nìyẹn o. Báwo lọba kan ṣe máa kúrò nílùú ẹ̀ tó máa wá yan baálẹ̀ sílùú mi, ìlú tó ti ń jọba second class ọba? Ẹni yẹn wá dé, ó wá fẹ́ mú àṣẹ tí ọba yẹn pàṣẹ báyìí kó lé gbogbo aráàlú yẹn kúrò lórí ilẹ̀. Ó fẹ́ lé gbogbo ará ìlú Ayégúnlẹ̀, ó fẹ́ lé wọn kúrò lórí ilẹ̀ yẹn, torí ilẹ̀ wọn tó ti target tó fẹ́ gbà. Ṣé rí kíní kan wà fáwa Yorùbá? Tí Yorùbá bá ń ṣe báyìí síra wọn, láì ṣe Fúlàní sí Yorùbá, definitely ká má bá Fúlàní wímọ̀ náà. Nǹkan tí Ìgbòho gbọ́ rèé o tó jẹ́ kó dìde o. Nǹkan tí Ìgbòho gbọ́ tó fi dìde nìyẹn o. Nǹkan tó fi kan ti Ìgbòho nìyẹn o. Torí mo ti wá lọ gbá lánàá ni mo ṣe gbọ́ case so mi fi bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ clear sí mi lánàá dáadáa. Mo ti wá lọ gbá research yẹn lẹ́nu. You see, when you want to bring something to social media, you got to have points and facts and figures. That is why lẹ́yìn òfin máa ń complain pé fídíò mi ti lè gùn jù, because èmi máa mú fact wá.
Kàn ṣe yẹ̀yẹ́. Me, I want to clear this Yorùbá land. I want us to be clean. Mo fẹ́ solution to problem wa lẹ̀ Yorùbá. So before you see me dishing out anything, I must have my proof, my fact and figures. Lánàá mo kàn ṣe cruelly, mo kàn ṣe crudely, crudely lánàá. Now I want to refine it now. Mo fẹ́ fún wa ní true picture of everything. I saw videos, I saw proofs, then I now understand what really happens. Àwọn ará ìlú Ayégúnlẹ̀ ò lẹ́nì kankan. Wọn àwọn ọmọ wọn, wọn ò lágbájá, wọn ò léèyàn, ajá wọn ò lẹ́ni lẹ́yìn, wọn ò lè pọ̀ bọ́. But àwọn mẹ́sàn òkè, àwọn ti gòkè, wọ́n ti dín lágan. I concluded that because of nǹkan fojú mi rí látànà, ẹ má yẹ kí n tọ̀ yín, màá ti gbà tó 300 calls tẹpẹtẹpẹ ní láìṣẹ̀ láìrò. Baálẹ̀ tó wá yàn yẹn, ó wá mú àṣẹ tí ọba second class ọba yẹn pa ni, ó wá múṣẹ by kó máa threaten àwọn ará ìlú Ayégúnlẹ̀, kó má dòkó mọ́, kó má ṣe kinní kan mọ́. Ẹ mọ̀ pé súnmọ́ súnmọ́ tó bá súnpọ̀ gírí, ayọ̀wọ́ ayípadà búyàn jẹ. Làwọn yẹn náà wá yí padà pé ara olórí ilẹ̀ wa báyìí ṣe wọ́n máa chance wa lórí ilẹ̀ wa. Bá ń play video yẹn, there is one woman tó challenge àwọn méjì kan tí wọ́n wá dáko. Woman yẹn túbọ̀ wá jẹ́ kí n wá mọ true colour kí ló ń ṣẹlẹ̀ lóòótọ́. Ẹ̀gbọ́n òótọ́ ọ̀rọ̀ lẹ́nu márùn tó challenge, ẹ mọ̀ pé kò ní wàhálà nú. Ọlọ́run ti ṣe Táyé àti Kẹ́hìndé, Ọlọ́run ti fún àwọn méjèèjì ní tí wọ́n máa jẹ. Ọlọ́run mọ̀ kóbìnrin máa bíbejì ló ṣe fóbìnrin lọ́yàn méjì. Ẹ mọ̀ tó bá bí kan, oríire ló jẹ́ fọ́mọ tó bí, tó lọ́mọ ya lọ́yàn méjì mu. Àmọ́ tó bá pé méjì, ó lè máa fún Táyé mú bí, ó lè máa fún Kẹ́hìndé mú bí. Pínre láàárẹ̀ ni, kò sí wàhálà nú ẹ̀. Ọlọ́run tí mọ̀ọ́mọ̀ ṣe kí níyẹn easily fún yín. Ẹ ti ẹ̀yin ní settlement tí àwọn náà ní settlement wọn. Kí ló dé tí ẹja kan wá fẹ́ gbé ẹja mi nú omi, àwọn yẹn wá yarí, ọ̀rọ̀ wá di wàhálà? Yet àwọn ará Ẹ̀sà Òkè wọn yé wá dá ẹ ṣe máa kú òun yín, máa wá dáko lọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú wàhálà. Ẹ bá ń play video ẹ̀.
Ẹ lọ sọ fún àwọn ènìyàn yín wípé kí olúkálukú fọwọ́ mú àyè wọn. Wọ́n ní oko ìjà tí bàbá tọmọ yín sùn.
Kálukú dìlú rẹ̀ mú.
Kẹ́ ẹ lọ tún oorun yín sùn, kò sí oorun àṣepọ̀ mọ́.
Ẹ lọ dojú.
Ẹ lọ sọ fún àwọn ènìyàn yín wípé kí olúkálukú fọwọ́ mú àyè wọn. Wọ́n ní oko ìjà tí bàbá tọmọ kọ́ mọ̀ ṣe kí ni kọ́ mọ̀ làálàá. Pẹ̀rẹ̀gún tó jẹ́ demarcation láàárín ìlú kejì sí kejì, kólúkálukú mọ bí títí tiẹ̀ fọ́ sí, kó fi títa àyè ẹlòmíì lẹ̀. Ẹ ń pa wá lára, ẹ jẹ́ kí ilé kó develop ń bí à ń kọ́lé, ẹ̀ ń wá àwọn ilé yẹn. Ṣé ohun tó dáa nìyẹn? Ṣé ohun tó dáa lọ́ba yín ṣe? Kò ń ṣe ohun tó dáa. Ẹ àlàyé ọ̀nà ibo lomi tẹ́rẹ̀ yẹn wà, ṣe lè mú mi débẹ̀? Níbo lomi, báwo lomi tẹ́rẹ̀ yẹn ṣe jìnnà sí ìbàdí tó? Ẹ ẹ̀yin náà wò omi tẹ́rẹ̀ yẹn, báwo ló ṣe jẹ́ síbí yìí?
Báwo ló lè jẹ́ síbí?
Báwo ló ṣe jẹ́? Kí ni wọ́n pe omi tẹ́rẹ̀ yẹn pé ó jẹ́ láàrin ìlú méjèèjì?
Láti bàtàn tí ń sọ ìtàn yìí tí mo ti gbọ́n, torí gbogbo àwọn tá a tó jọ lọ sí school níbí, almost of them ti kàwé tó ti lọ.
Omi tẹ́rẹ̀ yẹn ni mo béèrè.
Tán ti ń dá wàhálà láti ọjọ́ tán ti dá wàhálà. They always make sure that in the past history pé ààlà ni.
Ààlà ni. Sẹ́yìn náà wá rí i pé láàrin omi tẹ́rẹ̀ síbi tẹ́ wà yìí, ẹ ti kọjá ààlà.
Ẹ ṣe mọ̀ pé a máa ń ṣe pọ̀ nígbà.
Ẹ ṣe pọ̀, ẹ ń jà ní, ẹ ń lé àwọn ọmọ ìlú dànù ni.
Àwa ìṣẹ̀lẹ̀, àwa ìṣe àbí bàbá, nígbà tẹ́ gbọ́ pé wàhálà ṣẹlẹ̀, ọmọ iṣẹ́ ti gbúrò ọmọ ìlú wa kó wá sí Ẹ̀sà Òkè, kó wá wọ́n ní wọ́n wá báyàn jà?
Rárá.
Gbogbo ìjà tán jà nínú Ẹ̀sà Òkè yẹn, ẹ rí ọmọ ìlú wa kankan síbẹ̀ kó wá ṣàwọn èèyàn léṣe? Ẹ ṣe ẹ rí ọmọ ìlú wa òun fa wàhálà? Ẹ̀yin lẹ máa wá síbi tẹ́ máa na àwọn ọmọ ìlú wa tán, tẹ̀ tún wá kó wọn mú wọn lọ sí ọ̀dọ̀ ọwọ́ ayín, tẹ̀ tún wá fi wọ́n ọwọ́ ayín wípé kán wò ó nílùú wọn.
Ó lẹ́wà yìí tí wọ́n ṣe nǹkan kan fún yín tán tó ṣe kíni, ṣùgbọ́n tó bá jọ́dọ̀ tí yín ni.
Ó lẹ́wà. Ẹ bọ́ bá yín sọ̀rọ̀ o.
Láyọ̀.
Wọn ò ṣe nǹkan kan fún mi, ẹ ṣáà máa lọ.
Ẹ máa lọ.
Ẹ jíṣẹ́, ẹ jíṣẹ́ ńlé.
Ẹ má worry, ẹ máa lọ.
Ẹ má wà mọ́.
Àwọn ò ṣe nǹkan kan, àwọn ò ṣe, ẹ má wà bímọ. Ah, ọjọ́ mi ẹ lè má bá wa ń bímọ.
Ẹ má wà bímọ.
Lọ́wọ́ tẹ bá dẹ̀ gbé wá.
Òun níjọba máa gbé.
Ẹ̀gbọ́n tí máa yẹn sọ, ẹ̀gbọ́n tí máa yẹn náà sọ, odò yẹn ní àlà wọn. Inú ìlú yìí sí odò yẹn kì í ó fẹ́ tó 1 kilometre. Ẹ wá fo, ẹ wá kúrò ní ọ̀dọ̀ tiyín, ẹ wá rin ìrìn 1 kilometre wọ inú ìlú onílùú láti máa wá dáko. Ẹ tó wá jẹ́ kó gbádùn inú ìlú yẹn. Ṣáwọn ará Ẹ̀sà Òkè jàre àbí wọ́n jẹ̀bi? Èmi ò ní dá wọn láre, mi ò ní dá wọn lẹ́bi. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí ní kẹ́ sọ̀rọ̀. Ara injustice tí Ìgbòho gbọ́ nìyẹn tó fi dìde. Tó bá tó wá jẹ́ yẹn lásán, ìbá dáa. Tó bá jẹ́ yẹn lásán ni, kò bá dáa. Now, yàtọ̀ fún fídíò tẹ́ wò yìí, nígbà tó bá yẹn tán jọba tán, tó bá wà lórí oyè, wọn recognize ọba yẹn. Ẹni tó fi jẹ baálẹ̀ yẹn, gbogbo ẹ̀ tẹ́ bá lísìtì call tẹ́mi àtọba yẹn make lánàá, ìyẹn ọba tìmí yẹn, ọba ìlú ayé ìlú Ayégúnlẹ̀, call tán pè wọlé lánàá, ẹni bá listen sí á gbọ́ pọ́ba yẹn sọ pé ẹni tó fi jẹ baálẹ̀ sílùú yẹn àtòun àwọn jọ dupò ọba ni láti ìlú onílùú látẹ̀sà òkè, wọ́n wá fi jẹ baálẹ̀, ó tún wá bá wọn dupò ọba. Nígbà kan fẹ́ tí ìjọba sọ pé ṣé ìjọba ìlú yìí mọ́, táwọn iná wá dìde pa á máa jọba o. Àṣàdìgbà yẹn, ọba tó wà bẹ́ẹ̀ sì ti dàgbà, òun náà ti tójú bọ́, ó ti tọ́kùnrin ṣe. Òun náà wá gbé pé ó yá, mo fẹ́ dépò bàbá mi padà. Ẹni tó fi jẹ baálẹ̀ yẹn, ìyẹn náà wá bá wọn dù. Unfortunately, torí pé ìjọba mọ̀ ó mẹ̀tọ́, wọ́n mọ̀ tọ́rọ̀ Adeleke tó wà ń bẹ̀ yìí ní o, ó wá fẹ́ nìyẹn jọba. Kódà ó ń san salary, ọba yẹn gba salary. Ṣé ọba tí wọn gazette, ọba tíjẹba ò recognize, ìjọba máa ń san salary fún náà? Kì í ṣe just ọba o, ọba aládé tó tún jẹ́ second class ọba ni. The same ipò ní ọba Ẹ̀sà Òkè àti ọba yẹn, the same ipò náà jọ wà, second class, second class ọba làwọn méjèèjì. Ìlú tẹ́ fẹ́ subjugate, ìlú tẹ́ fẹ́ colonize, ìlú tẹ́ fẹ́ sọ dìlú yín, who does that? Ara àwọn nǹkan tí Ìgbòho gbọ́ ní tí Ìgbòho fi dìde. Moving on, ìjà yẹn wá ń wà persistent nígbà tọ́ba yẹn wà ń bẹ̀. Ọba yẹn bá developmental program lọ. Èmi bí ọba yẹn pé nígbà tẹ́ ní bẹ́ẹ̀ pé wọ́n wá invade ìlú yín kankan, ọba ní táwọn ò bá fi wọ́n lẹ̀, báwo nílùú àwọn ṣe fẹ́ develop? Ọba yẹn lóhùn ti different projects lọ́ba yẹn ti lo, because international man ni ọba yẹn, so ó ti lo àwọn ẹsẹ̀, ó ti gbé àwọn companies wọlé, wọ́n ti ṣe ọ̀nà sílùú yẹn. Caterpillar tẹ wò tó ń ṣiṣẹ́ yìí, caterpillar yẹn ni wọ́n fi ń ṣe ọ̀nà. Bọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn lẹ̀ ń wò yẹn. Ọba yẹn tún lù ṣe, ó tún ọ̀nà ṣe, ó tún wá àlá wọn wípé okay, no problem. Nígbà tíjà ń ṣẹlẹ̀, ọba yẹn pé àwọn Ẹ̀sà Òkè tán wá dáko ní ìlú ẹ̀, ó tún bá wọn sọ̀rọ̀ túbí nùbí: gbogbo yín tẹ̀ wá dáko ń bí, ẹ pera yín wá, ẹ jẹ́ kí n mọ̀ yín sójú. Tó bá sọ pé wọ́n kó ire ẹnìkan, ká mọ àwọn wo ló ń dáko tó jọ original nílùú ẹ̀. Ẹ máa play ọba yẹn.
Wà bẹ́ẹ̀. So nítorí ìdí èyí, èmi máa dá yín sílẹ̀, kẹ́ máa lọ. Kò dẹ̀ sí anybody tó máa fọwọ́ kàn yẹn, máa lọ lé lábẹ́ àtàlàáfíà. Ṣùgbọ́n máa rán yín níṣẹ́ kan. Gbogbo àwọn ẹgbẹ́ jọ ń dáko àti ẹ̀yin gan, ẹ sọ fún wọn pé kí wọ́n wá rí mi. Mo fẹ́ mọ everybody tó ń dá oko lórí ilẹ̀. Kò ń ṣe ìjà, mi ò ná anybody, mi ò dẹ̀ tí anybody wọlé. Mo fẹ́ dá ojú gbogbo yín mọ̀, nítorí pé ìsìn yìí a máa gbọ́ pé àwọn kan ló wá kó kinní kan nínú oko wa, àwọn Ẹ̀sà Òkè ló wá kó kinní kan nínú oko wa, àwọn ilé ló wá kó bọ̀. Nígbà tí mo bá ti dá yín mọ̀, tí mo dẹ̀ mọ nǹkan tẹ́ ní, ẹni tó bá wá kó, ó máa wà easier láti identify. Ẹ ti understand? Mo fẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe, nǹkan tẹ́ ń gbìn lórí ẹ̀.
Àti orúkọ yín àti àdírẹ́sì yẹn, everything, mo fẹ́ kó wà nílẹ̀. So era tá a wà yìí is a civilized era, digitalized era ni, ẹ ti understand? Ah, sí ní era yìí àtijọ́ mọ́. Everything tó máa ń ṣẹlẹ̀ níbí báyìí is going to be properly well documented. Ṣe ti gbọ́ nǹkan tí mo sọ? So ẹ máa lọ láyà àtàlàáfíà. Tó bá wá wù yín o, kẹ́ lọ ṣe àtúnṣe pẹ̀lú àwọn pípù yẹn. Tẹ́ ẹ bá ṣe náà, nígbà tí ìdájọ́ bá dé, ẹ̀jọ̀ ẹ̀yin náà ẹ máa bá wọn fara pẹ́ bẹ̀ yẹn di dandan. Wọ́n ti máa sọ fún ènìyàn.
Ṣó ti yé sà?
Ṣe rí ìtúbínùbí tí àwọn aráàlú yẹn tí wọ́n fi ń bá Ẹ̀sà Òkè ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń kìlọ̀ fún wọn yẹn kò tẹ́ wọn lọ́rùn. The next thing they did, mi mọ àárín yẹn bíjà ṣe bẹ́ẹ̀lẹ̀, mi ò mọ tó ṣẹlẹ̀. Ntẹ́mi bá mọ̀ tí mo dẹ̀ gbọ́ ni màá sọ. Mi mọ kí ló báwọn yẹn kí fún wọn ni pé má fòkó mi dáná mọ̀ ká sòfin ẹ̀ táwọn ò dẹ̀ fẹ́ gbà àwùjọ lò ìjà sáṣẹlẹ̀. The next thing táwọn ará Ẹ̀sà Òkè máa ṣe, wọ́n kàn kógun wá ní sílùú yẹn, pa anybody. Àwọn photos tó wà níbà tí n bá show ẹ̀, YouTube àmú channel yìí, wọ́n á mú kẹ́wọ́ wọ́n ṣe yọ orí èèyàn, kẹ́wọ́ wọ́n ṣe dáná sun àwọn èèyàn, kẹ́wọ́ wọ́n ṣe gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀. Wọ́n lẹ̀ lẹ́lẹ́rìí ẹ gbọ́rọ̀ lẹ́nu ọlọ́pàá tí wọ́n pè, tí wọ́n àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá gbọ́n tó ṣẹlẹ̀ yẹn, wọ́n lọ ní ìlú yẹn. Nítorí ọlọ́pàá rí, ọlọ́pàá sọ fún yín, wọ́n gé àwọn èèyàn lọ́wọ́, wọ́n jù wọ́n sí kànga. Àwọn ará Ẹ̀sà Òkè ní o, wọ́n lọ sílùú Ìdó Ayégúnlẹ̀, more than 200 of them. Ẹ ti gbọ́ yẹn lánàá lẹ́nu àwọn tó lọ ṣiṣẹ́ yẹn, wọ́n mú mẹ́rin nínú wọn bọ̀ torí pé àwọn ará Ẹ̀sà Òkè yẹn wọ́n lẹ́nu, wọ́n ti gbà wọn mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀, wọ́n ti bail wọn. Ṣó yẹ kán bail irú àwọn yẹn? Murder case bẹ̀tọ́ ti bail wọn. Wọ́n pa ẹnìkan, wọ́n yọ gbogbo part rẹ̀ torí ilẹ̀. Ṣéjà ilẹ̀ náà nìyẹn? Wọ́n yọ ìfun ẹ̀, wọ́n yọ ọkàn, wọ́n yọ ojú ẹ̀, wọ́n yọ apá ẹ̀, wọ́n yọ ìfunú ẹ̀ complete, wọ́n yọ ọkàn ẹ̀. Ẹ̀yin náà gbọ́ interview tí wọ́n interview wọn lánàá, àwọn tó ṣiṣẹ́ yẹn, iṣẹ́ àwọn ará Ẹ̀sà Òkè yẹn. Ilé ọba wọn náà ti gbéra, gbogbo àwọn youth yẹn assemble sí ilé ọba wọn àtàwọn ń tà àwọn ọdẹ ìlú yẹn, torí pé ẹ fẹ́ gbalẹ̀ onílẹ̀. Àwọn aráàlú bá sá lọ, ìwọ̀nba àwọn tó kù wọ́n ṣe gbélẹ̀ nìyẹn. Ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ yẹn, ọba yẹn tún lu yẹn ṣe, ó set CCTV camera àti iná solar, ó ṣe sí gbogbo ìlú yẹn, ó ṣe gbogbo ọ̀nà. Ẹ sáà ní caterpillar bó ṣe ń ṣiṣẹ́, ó tún ọ̀nà ṣe, ó tún gbogbo ìlú yẹn ṣe. Wọ́n wá ní pé ìlú yẹn ti ń develop bọ̀. Jíjẹ́ tọ́ba ìjọba yìí, ìlú yìí ti ń develop. The next thing, àfi káwọn gbà lọ́wọ́ ẹ̀. Àwọn ọ̀dọ́ ìlú Ẹ̀sà Òkè wá ya wọ̀lú. Àwọn àṣẹkẹ́ àwọn anákàyìnbọn mọ́ wa nílùú wọn tẹ́tí wá dáko, kí lẹ wá encroach ìlú wọn fún? Ẹ ní àlá tiyín, àwọn náà ní àlá tiwọn. Kí ló dé tẹ̀lé jẹ́ kẹ́ kóníkálukú gbé peacefully? Tó bá jẹ́ pé Fúlàní ló ń ṣe yín bẹ́ẹ̀, ṣé ẹ̀ ní gbèjà ara yín ni? Ẹ̀yin ọmọ ìyá méjì, ẹ̀yin two neighbors, káti ẹ̀ sọ pé ẹ̀ tán by blood, ẹgbẹ́ ẹlẹ́jọ́ wá láti fẹ̀ ni, ṣáà ti dọmọ ìyá nìyẹn. Ẹ wá ẹran kan, ẹja kan wá ń jẹja kan ṣanra nú omi. Blue whales ó wá ń jẹ shark. Second class ọba sí second class ọba máa yẹn tún lu yẹn, olóńgbòǹ gbogbo ọ̀nà. Ẹ wo wọ́n ṣe destroy. Wọ́n wá wọnú ìlú wọn, CCTV camera yẹn wọ́n destroy ẹ̀. Wọ́n ní kó play video yẹn full, tẹ́yìn náà máa gbọ́. Wọ́n dáná sun àwọn èèyàn, dáná sun lù wọ́n, dáná ilé. Sàárè tẹ́ wo yìí, sàárè ọba tó gbéṣẹ̀ ni. Wọ́n fẹ́ wú òkú ọba yẹn kúrò. Gbogbo àwọn ọba tó ti sin sílùú yẹn, gbogbo wọn náà lọ wú sàárè wọn. Wọ́n destroy ilé onílé, wọ́n wọlé onílé, wọ́n dáná sun. Ẹgbọ́n táwọn ẹkú bá wọn ta interview lánàá. Ẹ wo wọ́n ṣe balẹ̀ onílé jẹ́, àwọn ará Ẹ̀sà Òkè. Gbogbo eléyìí níbo ó gbọ́.
Gbogbo ilé nígbà tọ́ba yẹn pè é, tọ́ba fún ní proof, èmi lọ́ba báyìí báyìí ni, ẹ ṣàánú ìlú mi. Gbogbo nǹkan yìí ní Ìgbòho gbọ́ tí Ìgbòho fi lọ bẹ̀ o. Tí Ìgbòho lọ bẹ̀ fún nìyẹn o. Mo dẹ̀ gbọ́ lẹ́nu ọba yẹn pé Ìgbòho dúró nílùú àwọn, sọ pé wọ́n dẹ̀ record ẹ̀. Ẹnikẹ́ni ò tún wá gbọ́dọ̀ invade ìlú yìí mọ́ o. Ẹ fi wọ́n lọ́rùn lẹ̀, jẹ́ kó máa gbé. Ẹ má wàá pa àwọn bàbá wa tán, ìyá wa tó àwọn kẹrí ò fẹ́ gbọ́ ni wọ́n fi bọ́ síta, ni wọ́n fi wá ṣe fídíò tó ń ṣe yẹn. Torí kò sọ pé tí n bá tún gbọ́ pé anybody tó wá bí, kódà wọn fojú rí àwọn ará Ẹ̀sà Òkè, ìlú yẹn ti dahoro already. Ọba yẹn àti Ìgbòho náà jọ lọ sí ìlú yẹn tó dahoro. Ìlú Ìjọ Ayégúnlẹ̀ ẹ̀dẹ̀ ló dúró sí nílẹ̀ lẹ́ńbẹ̀ ló dúró, ló ti sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá tún wá sínú ìlú yìí tó wá pẹ́ anybody, ẹ̀ríjà wa o, a máa ṣe kinní kan o. Tó ń sọ yẹn lọ́ba yẹn fi lọ pé ọ̀gbẹ́ni yẹn wá náà, fi wá sọ pé kó máa bọ̀ kẹ́rẹ́ náà, fi ṣe fídíò àná tẹ̀ wò yẹn. Ìtumọ̀ fídíò àná tẹ̀ wò nìyẹn. Eléyìí tó dẹ̀ jẹ́ interviewer nínú kójọ́ ọmọ ìlú yẹn tàbí kójọ́ òun ti gbowó tán fún níṣẹ́ kó ṣe, kò tiẹ̀ béèrè kí ni tó ẹni tẹ́rí tó wọ blue, young boy tó wọ blue yìí, ó ní baálẹ̀ tó wá install sílùú yẹn lẹ́yìn tí ọba yẹn ti jọba. Bàbá yẹn tún lọ mẹ́lòmíì wà kó tó wá jẹ. Nígbà tó ń pa àwọn èèyàn tán ní baálẹ̀ yẹn sọ pé tó wá máwọn èèyàn, wọ́n wá mélé yìí wá ń sìn kó wá jẹ baálẹ̀ bẹ ẹni rúkẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ onílẹ̀. Orí ilẹ̀ ìlú yẹn náà dúró sí yìí o, tó ti ń kakọ, tó ti ń ṣe tó wù wọ́n nínú onílùú. Ẹni máa dẹ̀ jogún kógún á pàtàn kàtàn, òun làwọn bàbá tẹ̀lé tó ń sọ̀rọ̀ yẹn. Ṣé irọ́ ni? Ṣé wọn lọ ìlú yẹn lọ destroy ìlú yẹn? Ẹ kọ́kọ́ tiẹ̀ já wo ti CCTV camera bá ń play.
Ẹ rí ẹ kámẹ́rà, ẹ má ṣe kámẹ́rà. Ẹ rí, ẹ rí bàbá sọ ẹlẹ́rìí, ẹ rí bàbá sọ ẹlẹ́rìí fọ́, ẹ rí, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ pátápátá, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ pátápátá. Ẹ rí ẹ kámẹ́rà, ẹ má ṣe kámẹ́rà. Ẹ rí, ẹ rí ẹ kámẹ́rà, ẹ rí, wọ́n ti fọ́ kámẹ́rà jẹ́, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ pátápátá. Kò wúlò fún ọkàn máa rárá bó ṣe wà yìí, kò lè ṣiṣẹ́ mọ́ láyé táyé fi parẹ́ yàásín fọlọ́ba sọ ẹlẹ́rìí, ẹ rí.
Everybody destroy ìlú yẹn. Ìgbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá wá, wọ́n make arrest, torí wọ́n pààyàn bẹ́ẹ̀, wọ́n pẹ́ ní mẹ́rin, wọ́n gé orí ìkan lọ di sí wọn gborí yẹn lẹ̀, wọ́n gborí yẹn lẹ̀, wọ́n ti lọ fi ṣe tán fẹ́ fi ṣe, wọ́n tú ìfúnnú ẹni. Oh God, tẹ́bá picture yẹn wà lọ́wọ́ mi bẹ́ẹ̀, à lè lo bí à lè lò. Wọ́n gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀, kí náà lọ fa àwọn nǹkan tó ń gé yẹn ṣe? No matter what, no matter what, kódà kẹsà òkè ti jàre tẹ́lẹ̀, ṣó wá tó yẹn ni? Ẹ ẹ̀rọ kù kankan present pé wọ́n pa ẹ̀yin lọ́dọ̀ yín, ẹ wá pa wọ́n pàkúpà bẹ́ẹ̀ làwọn aráàlú bá sá lọ. Iná fi yàtọ̀ sí Boko Haram, iná fi yàtọ̀ sí Fúlàní tó invade ìlú. Bá aráàlú ṣe sá, ẹ̀yin wá mú fin sílùú yẹn, ẹ̀ tó wá jẹ baálẹ̀ sílẹ̀, tó jẹ baálẹ̀ ní ẹ̀yin fẹ́ máa gbé bẹ̀. Àwọn èèyàn yín tó wá dáko bẹ̀, kẹ́ kúkú legalize bẹ̀, torí pé wọ́n fẹ́ sọ bẹ̀ di sub ìlú wọn, wọ́n fẹ́ sọ dùgẹ́tì wọn kó jẹ́ ìlú tiwọn náà mọ́. Kí ló dé? Ní tó ṣẹlẹ̀ nìyẹn o, tí Ìgbòho gbọ́, tí Ìgbòho fi lọ bẹ̀. Àwọn ọlọ́pàá kọ́kọ́ lọ. Nígbà tí wọ́n ṣe nǹkan yẹn, wọ́n make arrest. Their thought was that gbogbo nǹkan yẹn máa lọlẹ̀, case yẹn sì wà court. Gbogbo àwọn bàbá tó fún wọn láṣẹ, wọ́n gbé kan náà, bàbá yẹn náà, wọ́n fóun náà lẹ́wọ̀n náà wà case ẹ̀ wà court. Màmí kan play fídíò yẹn náà kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Ẹ case òun nísìnyí bóun ṣe wà yìí ní orí ilẹ̀ yẹn, wọ́n ti wá invade ilẹ̀ àwọn ọmọ ilẹ̀, àwọn ọmọ ìlú yẹn náà wá yarí pẹ̀lú wọn. Wọ́n ti ń gbé bẹ̀, wọ́n ti wà nílùú yẹn, àwọn ọmọ ìlú ò tó wọ̀lú. Bá ń play fídíò bàbá yẹn.
Ṣé ẹ jagun dé bíbá yìí ni àbí báwo lẹ ṣe dé bíbá yìí? Kò sí nǹkan kan. Ìbíbá yìí, ilé ẹ̀gbọ́n mi ni, àǹtí màmá Lálìá.
Ha! Hey, na lie.
Kóòtù bíi mẹ́fà náà gbé mi lọ àti different police station. Tó bá débẹ̀, wọ́n á bá sọ pé ṣé ẹ jagun dé bíbá yìí ni àbí báwo lẹ ṣe dé bíbá yìí?
Kò sí nǹkan kan. Ibi báyìí ilé ẹ̀gbọ́n mi ni, àǹtí màmá Lálìá.
Na lie. Irọ́ ló ń pa o. Àwọn tó ń parọ́ mẹ́yìn. Irọ́ ló ń pa o. Nílé bàbá tèmi nìyẹn. Ilé bàbá àbẹ àbẹ̀gbágúdù àbórí ẹ̀sìn gódógbó, ilé ẹ̀ nìyẹn. Ọmọ bí lèmi. Ah, ilé bàbá tèmi nìyẹn. Bẹ́ẹ̀ ni, inú oyún lèmi wà, inú oyún ni mo wà tó ti ń lé wa kiri. Ọlọ́run ló ní ìyá mi á bí mi, Ọlọ́run ló ní wá bí mi. Ilé bàbá tèmi nìyẹn, ilé àbẹ.
Sáni jẹ́rìí ayé.
Àmín.
Ọ̀nà tí wá tán ti ń bọ̀.
Wọ́n nílé bàbá mi, wọ́n ní ilé wọn nìyẹn. Ah, èmi á claim ilé bàbá mi o. Mi sọ máa lé o, àbẹ ló bí mi.
Bó wà ń bí ebi rẹ ti wà.
Àbẹ gbágúdù.
Claim ilé bàbá ẹ̀. Kálukú ló máa níbi tó ti sàn wá.
Sàn wá, bẹ́ẹ̀ ni.
Àbúrò wọn ní kálukú wálé ẹ̀ sọ pé ilé bàbá tòun rè. Gbogbo lọ́pàá tó bá ṣe ìdánwò kun orí adé.
Ẹ jẹ́ ká ẹ kí ìsìn ká jẹ́ ká wá kí ni kí ló wà ní
Ilé tó sọ pé lè bàbá àwọn ọlọ́jọ́ ògúnnú mọ́tò ni ilé mọ́tò lè bàbá.
Mo ní kọ́ wine up wọ́n kò sí lè family wọn.
Kò sí kankan.
Kò sí family wọn.
Ibo nílé bàbá ẹ̀ ń bí báyìí? Ibo nílé bàbá tiẹ̀ ń bì? Ibo nílé bàbá tiẹ̀? Níbo ni bàbá tiẹ̀ wà? Níbo nílé bàbá tiẹ̀? Ẹrú ilẹ̀ ni ẹ́, wọ́n máa fi ẹ́ balẹ̀ lọ ni. Wọ́n máa fi ẹ́ ṣètùtù ilẹ̀ lọ ni. Ẹrú ilẹ̀ ni ẹ́. Ẹrú ilẹ̀ ni gbogbo yín. Wọ́n máa fi yín ṣètùtù ilẹ̀ lọ ni. Gbogbo yín. Ó yá! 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 Ní fún bàbá ẹ. Èní náà ló ti ráyè mọ̀ ìwọ. Èní ni bàbá náà bàbá ẹ ti ráyè mọ̀. Èní, go back. Ayọ̀ àtọbìnrin àtọkùnrin yín aláṣọ pípọ́n. Èní ni gbogbo yín ráyè mọ̀, ẹ̀yin olórí burúkú. Ilẹ̀ ló máa mú gbogbo yín, ilẹ̀.
Ṣé rí bí wọ́n ṣe ń lọ? Ẹ wo àwọn youth, ẹ wo àwọn àgbàlagbà, wọ́n ṣe kó àdá gbogbo ẹ̀ tán lọ kó bá wọn lé tí wọ́n lọ hàn ìlú Ìdó Ayégúnlẹ̀ ni wọ́n wà yìí o, torí wọ́n fẹ́ gbàlú yẹn lọ́wọ́ wọn. Ẹ wo gbogbo àwọn ọmọ Ẹ̀sà Òkè, wọ́n ṣe lọ ká wọn mọ́. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, Ẹ̀sà Òkè ni wọ́n lọ ká wọn mọ́ Ìdó Ayégúnlẹ̀. Wọ́n fẹ́ gba ìlú yẹn at all cost. Gbogbo bíbá yìí, wọn tí kògùn dé rìhásà náà sì ń ṣe ń bì, wọn tí pa àwọn aráàlú bí wọ́n sì halẹ̀ mọ́ wọn ni. Ìlú tá à ń sọ yìí, tẹ́ bá wo bọ́ba yẹn ṣe tún ṣe, tẹ́ bá wo street light tán padà lọ destroy, tán sọ̀lú yẹn dáhóró. Ẹ máa wo àwọn street light tán máa ṣòfò wá sí kẹ́ wo bọ́ba yẹn ṣe tún bẹ̀ ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ń pètò pèrò láti gbàlú yẹn, tọ́ba yẹn dé gẹ́gẹ́ bíi pé ó ti jọba, wọ́n ti fi dádé, ó ti wá farahàn nílùú. Tẹ́ bá rí bí ọba yẹn ṣe tún àwọn ìlú yẹn ṣe, ẹ wo street light, ẹ wo bó ṣe tún gbogbo àwọn ìlú yẹn ṣe. Nígbà tó rí i pé bó ṣe ń rí bọ̀ rẹ̀, ẹ wá dé, ẹ wá invade ìlú wọn, ẹ fẹ́ subjugate wọn, ẹ fẹ́ sọ̀lú yẹn di sub ilẹ̀ tiyín. Ẹ wá kógun wá gan, about 200 of them. Ẹ bá àwọn tó sọ̀rọ̀ lánàá wípé wọ́n kógun dé, wọ́n ṣe wọ́n léṣe. Àwọn ọlọ́pàá wa lọ bẹ̀, wọ́n interview àwọn ọlọ́pàá yẹn. Ẹ̀gbọ́n kan táwọn ọlọ́pàá sọ tán gbà tí mo tiẹ̀ tún ti gbọ́rọ̀ lẹ́nu àwọn ọlọ́pàá, mọ̀ pé no, kò sọ̀rọ̀. Ẹ̀gbọ́n táwọn ọlọ́pàá sọ.
Indigenes of Esa-Oke and Ido Ayegunle communities in Osun State have appealed to the state government and the police to proffer lasting solution to land encroachment and chieftaincy tussles that have been causing unrest and chaos in the area. According to the State Police Command, the two communities have witnessed communal crisis over chieftaincy and land ownership for some time in the past. While the recent one, which occurred on the 16th of June this year, led to property destruction and gruesome killings. As he narrated horrible incidents that took place in the communities, Osun State Police Public Relations Officer DSP Abiodun said swift intervention of police operatives deployed to the area prevented further loss of lives and property during the crisis. A traditional chief in one of the communities, Ibironke Adebusuyi, appealed to Governor Ademola Adeleke and State Police Command to do the needful and allow justice to prevail for sustainable peace in the communities.
Getting there, some houses have been burnt, some are still burning. Some were broken with sledgehammer or whatever. So on arrival, the police were the one that put out the fire. And we were hearing some voices in the well nearby, crying for help. So due to the depth of the well and before we could look for means of rendering help to them, the first person we brought out, we discovered his hand. They cut off the hand. The other person, they cut off the leg. Even to be seen, the other person, they cut off the head. It is something that has been on for years, not now. It didn't start this year. It has been on. If you could remember, sometime February, it resurfaced again. And it all boils down to land, chieftaincy, a lot of things.
I want the government to look into this and let justice reign. Because if we are unable to allow justice to prevail, then it might be at your doorstep tomorrow. It is in the doorstep of Ido Ayegunle now, but who knows tomorrow? And I will beg the government to do the needful, guarantee their safety. And I believe if you can see today, they are moving into the community. But because the life and the property is not guaranteed, they might not sleep there. But they want to sleep. They want to build their house, but they need security.
Ohun tá à ń wò yìí, mo blame governor Ọ̀ṣun lé lórí, torí pé kọ́rọ̀ yìí tó dà báyìí, kó tó di pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n gé wọn lórí, wọ́n gé wọn lẹ́sẹ̀, wọ́n jù wọ́n sí kànga, níbo ni ṣe bí governor gbọ́ ń pa ẹ̀ tán ní Governor Adeleke náà wá bẹ, kí náà wá ṣe sí i? Ṣé wọ́n ń bẹ̀rù àwọn Ẹ̀sà Òkè ni, àbí kí ni ká pè é? Kí ló dé tí wọn ọ̀bẹ Ẹ̀sà Òkè sọ òdodo ọ̀rọ̀ pé kán fìlú onílùú sílẹ̀, kán jẹ́ kí wọ́n mí? Ẹ̀sà Òkè ti develop, ìlú ńlá ni. Kí ló dé tí wọ́n fẹ́ máa invade ìlú kéréje tó wà lábẹ́ wọn àbí tó wà lẹ́gbẹ̀ẹ́? Kò sí ìlú yóò sí lábẹ́ Ẹ̀sà Òkè, nígbọ̀ náà jọ jẹ́ wáì tán fi wọ́n sílẹ̀. Eléyìí ní Ìgbòho rí, ẹ̀yìn èèyàn o, nǹkan tí Ìgbòho rí nìyẹn o, tó ń fi pè ọba yẹn dẹ̀ ló pè é, ló ṣàlàyé fún ẹ dẹ̀ mọ̀ pé Ìgbòho hate injustice, Ìgbòho like injustice, ló jẹ́ kí Ìgbòho lọ síbẹ̀. Inú ìlú Ìdó Ayégúnlẹ̀ yẹn ló dúró sí, kò lọ sẹ́sà Òkè gbọ́tòrí pàwọn Ẹ̀sà Òkè ti rílẹ̀ yẹn bí ilé àwọn náà ṣe dúró lórí fídíò tẹ wò lánàá yẹn, náà fi dúró lórí ẹ̀, náà fi sọ pé kí Ìgbòho máa bọ̀, kí wá ṣe kinní kan tí ọba yẹn náà fọ́nbù, tí Ìgbòho bá gbórúkọ mi kò jẹ́ wá, kò jẹ́ ṣe kinní kan, tí presenter yẹn náà sọ pé Fúlàní gbalẹ̀ la gbọ́, Ìgbòho náà ti fẹ́. All those things, they are totally unheard of. Ẹ wo gbogbo tí mo ti ń play bọ̀ láti almost one hour, ẹ wo gbogbo facts tá a ti mú wá láti almost one hour, ẹ wo wọ́n ṣe bàlú onílùú jẹ́. Ẹ̀dẹ̀ ẹ̀yin lẹ gẹ́ṣin kẹ́ṣẹ́ o, ẹ̀yin náà lẹ tún pariwo pẹ́ ṣe ń sọ̀pá ṣó dáa bẹ́ẹ̀. Ìgbòho ẹ̀dẹ̀ mọ̀ wá mọ̀, ó hate injustice. He now went there, kò tiẹ̀ délu yín rárá lẹ́sà Òkè, orí ilẹ̀ yẹn ló dúró sí tó ti ń sọ̀rọ̀. Ẹ wá rí fídíò pé Ìgbòho wá, torí wọ́n ti rí pọ́n lọ́rọ̀ Ìgbòho nú. They now went on denting Ìgbòho. Tó bá ti dent ẹ̀, kò ní lè wà mọ́, á jẹ́ káwọn balẹ̀ tán fẹ́ gbà. It's unheard of.
Governor Adeleke lọ́ṣun, ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí, kẹ́ bá wa settle ẹ̀. Kò bá má kọ èmi kálẹ̀ pé Ìgbòho sí Ìgbòho tí èmi rí fídíò yẹn ló jẹ́ kémi bí Ìgbòho léèrè. Gbogbo àwọn fact and figures tí mo mú wáyé kọ́ sí Sunday Ìgbòho àti ọba Tìmí tí wọ́n jẹ́ ọba ìlú Ìdó Ayégúnlẹ̀. Àwọn náà fún mi gbogbo fact yìí, àwọn méjèèjì náà fún mi ní fact yẹn. Ìjọba gbọ́n pa ẹ̀, media houses gbọ́n pa ẹ̀, àwọn ará Ọ̀ṣun mọ̀ ń pa ẹ̀. Ṣé wá ní tèmi tẹ́ ẹ mú mọ́, tẹ́ ẹ ṣépè fẹ́ mi, tẹ́ ẹ threaten mi, ẹ̀yin nu Ọlọ́run o. Èmi ò lè pè iṣẹ́ o. Mùsùlùmí tèmi kì í ṣépè o, èmi ò ní ṣépè o. But ẹ fi tèmi kó, ẹyọ tèmi kó bẹ pátápátá. I am less concerned. Mi ì mọ nǹkan kan pàjá yín, mi ì sì bẹ́ẹ̀ gbà tẹ̀ jà, mi kì í ṣọmọ Ọ̀ṣun, mi kì í ṣọmọ Iléṣà. Àmọ́ nǹkan tá a rí sójú báyìí, sáwọn nǹkan tá a rí la ṣiṣẹ́ lé o lè mi. Ẹ má pe tèmi mọ́ o. Mo wá rojọ́ yín fáráyé ni o. Fídíò tèmi wá ṣe lẹ́nu, mo wá rojọ́ yín fáráyé. Mo dẹ̀ wá jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tí Ìgbò tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Ìgbòho, torí fídíò yẹn wọ́n mọ̀ọ́mọ̀ ṣe láti fi tarnish méjì Ìgbòho. Bọ̀gbà tán ní pé mi ti yọ síta, mo ti neutralize irọ́ táwọn fẹ́ pa, ó ká wọn lára, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fẹ́mi. Èpè tẹ́ṣẹ́ ò ní ràn mí o, torí pé lásàkì jágbọ̀n ni. Jẹ́jẹ́jẹ́jẹ́ mi mo jókòó, ẹ̀yin náà ẹ̀ tún bẹ̀ ṣe. Ṣé bí Yorùbá la jọ pera wa? Kí ló dé tẹ́ fẹ́ máa cheat àwọn èèyàn? Kí ló dé tẹ́ fẹ́ máa jẹ gàba? Ẹnu yìnyín adé máa dùn táwọn Fúlàní bá wá invade yín. Ẹ máa sọ pé ẹ àwọn Fúlàní yẹn, ẹ terrorist ni wọ́n. Ìwà tẹ́yìn wúṣe kí ṣe ìwà terrorist. Governor Adeleke Jackson Olùdé, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn sà, ẹ bá wa settle ẹ̀ ní tùbínùbí kí òkú kankan má tún súnmọ́, because àwọn tèmi rí yẹn, ìjà sì gbénu wọn o. Pẹ̀lú wọn ṣe ń ṣépè lánàá tó ń ṣe kinní yẹn, ìjà sì wà nù wọn. Tí ọmọ Ìdó Ayégúnlẹ̀ yẹn bá lọ ìlú yẹn, wọ́n á sì pa wọn. Ní wọ́n ṣe ń sọ̀rọ̀ sí mi lánàá yẹn o, mo rí pé ìjà sì wà nù wọn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ẹ tẹ́ bá mi wò, ẹ ṣe, mo dúpẹ́ o. Mo tètè wá kégbe fáráyé ni o. Mo wá fẹjọ́ àwọn ọmọ òkè ẹ̀rù kí náà jẹ́ kí mo pè wọ́n sí ẹ̀sà òkè, mo wá fẹjọ́ wọn sùn yìí ní o. Wọ́n ti ń ta sí bàbá gbàgede o. Bẹ́ẹ̀ bá rí bàbá gbàgede, ẹ bá wọn ará ẹ̀sà òkè báwọ̀, torí eré mi wọn ò lè fi mí ṣe nǹkan kan. Bí wọ́n pẹ́ yẹn bá jòkúta, omi ló máa fi ṣu láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV.